Dúpẹ́ gidi gan. Mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ní ọwọ́ ọkọ mi, Mr. Ọláníyàn, fún àdúró tiẹ̀. Gbogbo oúnjẹ ilé wa la kó wá síbí báyìí, ebi ò ní pa wá o ní agbára Ọlọ́run. Tí mo bá sọ pé mo fẹ́ ṣe nǹkan báyìí, ó máa ń mú owó jáde nínú àpò, ó máa ń ràn mí lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò ní ṣe, á máa wò pé èwo ń tiẹ̀ pẹ̀lú ìlú. So mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n ṣọ́kù àdúró tì mí lójoojúmọ́. Bí mo ṣe ń sọ báyìí lọ́ ṣe ń ṣe fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Cardinal Dùnbákú tó dúró tì mí. Mo dúpẹ́ lọ́wọ́ Táyà Àyìndé. Mo dúpẹ́ lọ́wọ́ Túndé Bank-Anthony. Mo dúpẹ́ lọ́wọ́ Adédúrà Black Gold. Mo dúpẹ́ lọ́wọ́ Rẹ̀mí Bàjù. Tí bá ní kí n máa kà á, mi ò ní lè kà á tán. Mo dúpẹ́ lọ́wọ́ Honourable James Abiodun Faleke. Mo dúpẹ́ lọ́wọ́ Rotimi Àgùnsóyè. Mo dúpẹ́ lọ́wọ́ Kẹ́mi Nelson. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó fi àwọn èèyàn gidi tó fi yí mi ká. Mo dúpẹ́ lọ́wọ́ ara mi náà.
Ẹ ti gba fọ́ọ̀mù o.
Inú wa dùn púpọ̀ because a ti ń retí nǹkan kan báyìí láàrin ìlú wa tipẹ́tipẹ́. Ní àǹfààní tá a fẹ́ nílùú wa, arápá ẹ̀ ló ń wọlé yìí. Inú wa dẹ̀ dùn lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ tí wọ́n á ṣe wọn kò ní jáṣe mọ́ fún wọn lágbára ògo Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ wá yìí lọ́dún yìí, bẹ́ẹ̀ lẹ́ máa pèsè wá lọ́dún tó ń bọ̀ lágbára ògo Ọlọ́run ọba. Ẹ jọ̀ọ́, ẹ tó wà máa bá a ṣe èyí tó pọ̀lọpọ̀ tó ń dùn wájú ìlú èyí tí a ṣe fún wa, ó dùn máa nú. Èyí tó ń dùn wájú ní tó dùn wájú láàrin ìlú yìí, bíríìjì wa ló dùn wá nú jù. A ní di bíríìjì wa kíákíá kíákíá. Wọ́n dẹ̀ ń promise wa láti gba àtọ́jú promise wa àti ìrì náà. A dẹ̀ fẹ́ kí àwọn ìjọba tó bá tún fẹ́ wà nínú ẹ̀ yìí kán bá ṣe bíríìjì yẹn kíákíá kán jọ.
Ẹ kọ́kọ́ bá mi ṣá ọ látẹ̀wọ́, ẹ jọ̀ọ́. Yéè! Ah! Àwọn ará àgbò yìí kódà lè kọ́. Ah! Sáwọn.
Ọmọ Àgbòyí, ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́ ẹ jọ̀ọ́. Hey!
Nǹkan tí mo kọ́kọ́ fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì ṣe fún mi ni pé kó bá mi ṣe bridge láti Àgbọ̀rí odò dé other side, ká bá lè ní easy accessibility sáwọn èèyàn. Ìgbà tá à ń bọ̀ bíbá ẹ̀, orí omi la gbà wá. Orí omi tá gbà wá, kò sí security, kò sí medical, anything tó bá ṣẹlẹ̀ lórí omi yẹn, ó ṣẹlẹ̀ ní o. So mò ń rọ àwọn gọ́ọ̀mẹ̀ntì lọ́wọ́ kó jọ̀ọ́, kó bá mi ṣe bridge fún wọn, kó bá mi kọ́ hospital fún àwọn olóyún, kó bá mi kọ́ hospital fún àwọn ọmọ kékeré, kó bá mi kọ́ school fún wọn. Ọlọ́run á dẹ̀ ràn wọ́n lọ́wọ́.
Bó ṣe wà ń sìn, wọ́n máa sanwó school ẹ̀ lọ́fẹ̀ẹ́. Bó ṣe wà ń sìn, ẹni sùúrù o. Bó ṣe wà ń sìn, ó ti di ọmọ Rock Diamond Foundation. Ṣẹ́ni bó ṣe wà ń sìn, wọ́n máa fún ní sex orientation so that wọn ò ní máa dà á ríboríbo, wọn ò ní máa tọ́ spear.
Wọ́n wí pé nígbà tí ó ń twerk, gbogbo àwọn ọkùnrin tó wà níbí báyìí ó ń pera wọn jọ wípé, "Ah, ọmọ, ṣé òótọ́ ni àbí irọ́?" A ní láti kọ́ wípé kó sá fún ọkùnrin. Ẹ̀yin ìyá wa, ṣé ó jẹ́ bẹ́ẹ̀ àbí kò jẹ́ bẹ́ẹ̀? Ṣé mo wí àbí mo wí?
Ó ti pẹ́ tí Fúnmi ti ń ṣe náà, but first time tí máa bá kópa nínú ẹ̀rẹ̀, inú mi dẹ̀ dùn because most times tó bá ń ṣe mi sí around, but this time around, mo dúpẹ́. Mo really were impressed because inú mi dùn gan, inú mi dùn gan because at least ẹni tí èèyàn bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun lẹ́nìkejì èèyàn, so inú mi dùn gan pé ó tiẹ̀ ní ọkàn láti ṣe irú nǹkan tó tó yìí. Ah, so mo wà impressed. N máa bẹ̀ wọ́n, máa rọ̀ wọ́n pé kọ́ máa kọ́ lẹ́mìí àti máa fúnyàn because kò sí nǹkan tó kéré láti fúnyàn. Anything téèyàn bá dẹ̀ ń fúnyàn, definitely Ọlọ́run máa bless èèyàn more, so it's good to give. Àmọ̀ràn tí mo ní fún Fúnmi Bank-Anthony ni pé kó má dáwọ́ dúró pẹ̀lú nǹkan tó ń ṣe yìí. Ọlọ́run dẹ̀ máa máa ràn án lọ́wọ́ sí i lórúkọ Jésù. A máa rí bá lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó dẹ̀ ń bless náà, ẹlẹ́dàá wọn máa máa pèsè fún. So àwọn èèyàn tó bá dẹ̀ ní tó àwọn èèyàn tó bá lè support ẹ̀ náà, kó jọ kó ràn án lọ́wọ́, torí àbí ṣe attend sí wọn báyìí, mo ń feel so bad because àánú àwọn èèyàn ń ṣe mí, because àwọn èèyàn really need the help gan. Kò sí nǹkan tó kéré jù láti fi ṣàánú, because mò ń rẹ́ lòmíì báyìí, omi ń jábọ́ lójú mi níbọ̀. Kéèyàn máa dúpẹ́ ipò téèyàn bá wà, kéèyàn máa dúpẹ́ fọ́lọ́run. Ẹ sà.
Please hold on, please hold on. Ẹ wo, ẹ wo bí o, ẹ wo bí o, ẹ wo bí. Tẹ bá fẹ́ gbádùn nǹkan tá a mú wá fún yín, ẹ níbi láti fèsì sílẹ̀. Ṣe rí fọ́ọ̀mù tó wà lọ́wọ́ mi báyìí? Fọ́ọ̀mù yìí ló máa fún yín. Tẹ máa fill orúkọ yín sí, ẹ máa fill àwọn gbogbo nǹkan tẹ béèrè lórí fọ́ọ̀mù yìí, ẹ máa fill ẹ̀ síbẹ̀. Wọ́n wá nọ́mbà fọ́ọ̀mù yìí, tó bá ti nọ́mbà fọ́ọ̀mù yìí, tó bá ti pe nọ́mbà yín, òun lè máa dìde. Ṣọ́rọ̀ mi yé yín? Torí bàbá ní gbogbo everybody máa ń sìn gbogbo bí ìmọ̀ àdàrú mi. Ṣòye yín? Tí ó máa da ká fetí sílẹ̀ bí n ṣe ń sọ gbogbo eléyìí tí mò ń sọ o. Tí ẹ bá lè fill fọ́ọ̀mù náà, ẹ wo àwọn àǹtí tó wọ shirt yìí, wọ́n máa bá yín fill ẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? Wọ́n máa bá yín fill ẹ̀. Ọmọ Ọlọ́run àtọ̀nà Ọlọ́run ọmọ yín náà máa ń jẹ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run jọjọ́.
Tata lọ́dẹ̀ kú. Àwọn Apinna of Agboland, ẹ ṣeun sà, àdúgbò wọn sà, ẹ ṣeun sà. Ọ̀ṣọ́wọ́ Ajérò of Agboland, ẹ ṣeun báyìí, ẹ ṣeun wọn sà, ẹ ṣeun, àdúgbò wọn sà. Aṣípa of Agboland, ẹ ṣeun. Lisa of Agboland, ẹ ṣeun gan. Ìyálòde of Agboland, ẹ ṣeun mọ́mọ́. Ọlọ́run àbùkù fún ẹ ṣeun gan. Chief Asalu, ẹ ṣeun gan sà, ẹ ṣe sà, àdúgbò wọn ní. Chief Oníkọ̀tún, ẹ ṣeun gan sà, àdúgbò wọn ní sà. Ní báyìí, a ní láti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó bá wa wá síbí yìí. Oníṣẹ́ ìtàgé, màmá wa, àǹtí wa, ìyàwó wa, ọ̀rẹ́ wa. Ẹ ṣeun gan, ẹ ṣe pápẹ́ yìí tẹ̀lé jẹ́ wa, ẹ ṣeun gan. Níbẹ̀ náà, mo máa like láti dúpẹ́ lọ́wọ́ àǹtí kan báyìí tó fine gan. Àwọn náà wá support wa ni. Àwọn náà wọ́n tẹ̀ tí ń ṣiṣẹ́ lọ. Ẹ jọ̀ọ́, bá mi ṣá wọn látẹ̀wọ́. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́. Àǹtí Kenny Gold, Kenny Gold. Àǹtí Kenny Gold, please, can we see you? Ẹ ṣeun gan, thank you so much, we appreciate you. All right. Àǹtí yẹn fine gidi, in fact, ó le gan. Ẹ jọ̀ọ́, bá mi ṣá wọn látẹ̀wọ́. Àǹtí Bukilicious. So much. Àwọn fẹ́ ní yìí lórí ẹ̀kọ́ ṣe wípé wọ́n lè ní. Àǹtí Bukilicious, ẹ yẹ ẹ tọwọ́ sókè, ẹ tọwọ́ sókè lọ́sọ̀ fún ẹ kí wọ́n ẹ̀ ẹ bá lè rí yín dáadáa. Ẹ ṣeun gan, ẹ pẹ̀lẹ́ yín o. All right. Ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ fún wọ́n máa dá yín lóhùn. Gbogbo nǹkan tó bá ti ń fẹ́, òun ló máa fún yín. Ẹ fill fọ́ọ̀mù yẹn, ẹ farabalẹ̀ fill fọ́ọ̀mù yẹn. Tó bá fill fọ́ọ̀mù yẹn dáadáa ló máa lè dá yín lóhùn sí gbogbo nǹkan tó ẹ bá ń fẹ́. Ẹ pè é, ọ̀dọ̀ wọn máa ń fẹ́. Ẹ mọ̀ nǹkan, ẹ dákun, tẹ́ ẹ bá lè fill ẹ̀, wọ́n máa bá yín fill ẹ̀, kò sí problem, ẹ ní sọ̀rọ̀. Ṣe mọ̀ pé wọ́n lè gbogbo wọn lè wá fill ẹ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ
I'm a volunteer from my organization. A wá láti ran Rough Diamond lọ́wọ́ láti assist wọn láti ṣe nǹkan tó ń ṣe níbí báyìí lénìí. A fún wọn ní oògùn, ẹlòmíì máa yẹ ìfúnpá ẹ̀ wò, ẹlòmíì máa yẹ ìtọ̀ ṣúgà ẹ̀ wò, ẹlòmíì máa yẹ bóyá ó ní malaria ni, bóyá ó ní nǹkan kan nínú àyà ni tàbí nínú egungun. Oríṣiríṣi àyẹ̀wò ló ń ṣe fún ara lénìí. Ó ìgbà tí mo gbọ́ pé àwọn àgbàlagbà ló fẹ́ ṣe é fún àwọn arúgbó wa àtàwọn ọmọ kékeré, ọmọ ọwọ́, inú mi dùn torí normally mo ń ṣiṣẹ́ fún, mo máa ń kópa pẹ̀lú àwọn ọmọ kéékèèké, so inú mi máa ń dùn tó bá ń ràn wọ́n lọ́wọ́, tó bá ń ṣe àyẹ̀wò ara wọn fún wọn, kí àgbà lè kọ́ má kàn máa kú bẹ́ẹ̀ yẹn láì tí mọ̀ nǹkan tó ń ṣe wọ́n. Rárá o, mi ò mọ̀ wọ́n rí o, àfi ká bá rí wọn nínú tẹlifíṣàn, mo mọ̀ wọ́n rí. Mo kọ̀ mo nífẹ̀ẹ́ sí wọn. Then ìgbà tán jẹ́ ni pé ó yá ká wá lọ ṣiṣẹ́ fún wọn, tí kò jẹ́ sí nǹkan téèyàn ń ṣe ni mo ṣe ní pé ó yá, let's go.
Ẹ jọ̀ọ́, bá mi ṣá wọn látọwọ́. Àwọn ọlọ́mú gbogbo àwa bí ẹ bá mi ṣá wọn látọwọ́. Ẹ ṣá wọn látọwọ́. Ẹ bá mi ṣá wọn látọwọ́ jọ. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́ni kejì rẹ̀, tọ́jú rẹ̀. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà. Ẹnikẹ́ni tí ẹ kọrin ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́ni kejì rẹ̀. Ẹ máa bá mi kọ orin kan fún Ọlọ́run Ọba tó jẹ́ ká mú ọjọ́ òní tó dẹ̀ ṣe é ṣe. Olúwa ẹ tóbi. Ẹ jọ̀ọ́, ṣe lè bá mi dìde? Ẹ jọ̀ọ́, Ẹ jọ̀ọ́, ẹ bá mi. Ẹ ṣé Jésù, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, àwa dúpẹ́ bàbá lórí ayé wa o bàbá. Ẹ ṣé o bàbá, ẹ ṣé bá mi, ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ bá torí pé ṣe àánú dúró. Torí pé ṣe àánú dúró. Torí pé ṣe nínú ayé mi, torí pé ṣe o, torí pé ṣe àánú dúró. Torí pé ṣe àánú dúró. Torí pé ṣe àánú dúró. Torí pé ṣe, torí pé ẹ ṣé o, torí pé ṣe àánú dúró. Ẹ jọ̀ọ́, bá mi ṣa Ọlọ́run ní àtẹ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣa látẹ́wọ́. Kábíyèsí tí a lè rọ̀ lóyè, alágbára tó ń ṣẹ́gun fún ọmọ ènìyàn. Olúwa ẹlẹ́dàá mi, mo dúpẹ́. Mo dúpẹ́ pé mo mú ọjọ́ òní, ó dẹ̀ jẹ́ kó ṣeé ṣe fún mi. Mo wá ń gbàdúrà pé mi ò ní ṣe oore lásán o. Mi ò ní ṣoore ṣe o. Gbogbo ẹ̀yin tí mo wá kó ní community pé mo fẹ́ ṣe medical fún yín, kò ní gba òdì lọ́wọ́ mi o. Àní rí ogun gbàmígbàmí o. Ní agbára Ọlọ́run, mi ò ní dáràn níbẹ̀ o. Ó yá, mo fẹ́ kí ẹ nàka yín sí mi, kẹ́ bẹ̀rẹ̀ sí máa rọ òjò àdúrà fún mi. Wípé eléyìí ò ní, Ọlọ́run ní ṣe lè láṣẹ mọ́ mi o. Ní agbára títọ́ Ọlọ́run, tọkọtọkọ, tẹbítẹbí, taratara, Ọlọ́run á dá mi sí, Ọlọ́run á dá mi lọ́wọ́. Gbogbo nǹkan tí mo bá dáwọ́ lé, kọ́lọ́run jẹ́ kó yọrí sí rere. Nǹkan kan tẹ́ nà sí mi lẹ́yìn tó kù tí ń mi. Gbogbo nǹkan tí ẹ bá sọ fún mi, bẹ́ẹ̀ náà ló ṣe máa rí nínú ayé yín àtàyé àwọn ọmọ yín. Ní agbára Olódùmarè ọba ìyanu. Ẹ bá mi gbàdúrà pé mi ò ní gbé ọmọ sí. Ẹ bá mi gbàdúrà pé kò ní sí nǹkan tó máa ṣe mí. Mi ò ní dùbúlẹ̀ àìsàn ní agbára Ọlọ́run. Ẹ bá mi gbàdúrà pé ààbò Ọlọ́run tó nípọn, Ọlọ́run máa fi mú mi dúró. Ẹ bá mi gbàdúrà. Ẹ̀yin bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà. Ẹ bá mi mú ọ̀ka yẹn dáadáa kẹ́ gbàdúrà fún Fúnmi Adé Bank-Anthony àti gbogbo àwọn ọ̀rẹ́ mi tó tẹ̀lé mi wá yìí. Ẹ bá mi gbàdúrà fún fọ́kọ mi. Ẹ bá mi gbàdúrà fáwọn ọmọ mi pé kò ní sí nǹkan kan tó máa ṣe mí. Mi ò ní kúkú òjijì. Ẹni tí mo máa ṣẹ̀ tí kò ní dáríjì mi, ò ní bá mi gba nǹkan pọ̀ ní agbára Ọlọ́run. Mi ò ní ṣubú dànù ní agbára Ọlọ́run. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà fún mi. Ẹ bá mi gbàdúrà fún ọ̀rẹ́ mi náà. Òun náà ní charity organization tó ń pè ní Giving is Fun. Ẹ bá mi gbàdúrà pé kò ní ṣòro ṣe. Ẹ bá mi gbàdúrà wípé ní ọjọ́ ayọ̀ wa, wọn ò ní wá wa tì. Ẹ bá mi gbàdúrà pé ní ọjọ́ ayọ̀ wa, wọn ò ní dúró one minute silence fún wa. Ẹ bá mi gbàdúrà fún gbogbo àwọn ọ̀rẹ́ mi tó wá tó tẹ̀lé mi wá. Ẹ bá mi gbàdúrà pé àrògùn accident. Ó yẹ bá mi rọ̀jò àdúrà. Ẹ bá mi rọ̀jò àdúrà, ẹ bá mi rọ̀jò àdúrà. Àdúrà ṣe pàtàkì, ẹ bá mi rọ̀jò àdúrà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà pé kò ní sí nǹkan kan tó máa ṣe mí o. Ẹ bá mi gbàdúrà.
Wípé Christian ni mí, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, Ọlọ́run ọba ẹyọ kan ṣoṣo ni. Ẹ yòǹbó ànábì o. Ó yá, ẹja tẹ́wọ́ àdúrà. Ẹ̀yin náà lẹ máa gbà á. Ẹ̀yin dádì wa tẹ wà ń bí, àtẹ̀yin mọ́mì wa. Lọ́lá Fatia. Àmín. Ẹ fọwọ́ ìbojú kẹ́ fi para. Ẹ bá wa jókòó. Oúnjẹ tó tún máa fún yín, èmi ni ráìsì ni o, ẹ̀wà ni o, gàrí, iṣu, nǹkan kan. Ìwọ̀nba yìí tó bá tún fún yín náà, ẹ jọ̀ọ́, ẹ bá wa fìfẹ́ gbà á. Ó wù wá ká ṣe jù báyìí lọ, ṣùgbọ́n díẹ̀díẹ̀ ni àwa náà ṣẹ̀ ń mẹ́yẹ bọ̀ lápò ni. Mo dẹ̀ gbà ládùúrà fóun náà wípé ìmíì tó bá tún máa padà ṣe ń bì báyìí, ètò a máa dáná oúnjẹ gidi gan. Ẹni tó bá ń ṣiṣẹ́ olópò, ẹ tètè kọ sínú fọ́ọ̀mù tó fún yín pé olópò ni mí o, torí ẹ̀yin lẹ máa dáná.
Oúnjẹ tẹ́ máa jẹ yìí náà lẹ máa sè é. Ẹni tó bá ń ta mineral, tó ń ta nǹkan, ẹ tètè sọ mineral mò ń tà o, ẹ̀yin lẹ máa supply lọ́jọ́ yẹn. Ẹni tó dẹ̀ ń taṣọ lẹ́kọ̀ọ́ Ìdúmọ̀tà, àǹkárá, àǹkó ní gbogbo wa máa wà. Ẹni tó bá ránṣọ kó ní tẹ́lọ̀ lòun o, kó ṣe pé kó jíjọ́ yẹn kẹ́ ṣẹ̀ṣẹ̀ máa yọjú o. Agbára Rock Diamond Charity Organizations, agbára wọn gbé, agbára Ọlọ́run náà dẹ̀ gbé. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹni tí wọ́n donate àwọn nǹkan yìí fún wa, torí kò ń ṣe agbára tiwọn nìkan, bí kò ṣe àwọn ẹlòmíì tọ́lọ̀ ń fi wọ́n, ṣùgbọ́n tí wọ́n lè dé bíbáyìí láti ṣàánú yẹn fún yín. Lókè òkun ni, ní ìwọ̀ oòrùn, ìlà oòrùn, gúúsù, àríwá, káàkiri àgbáyé, Olúwa náà máa rán láàánú sí wọn. Àwọn èèyàn ti sọ púpọ̀ nínú ọ̀rọ̀ láì fi àkókò ṣòfò. Ẹ jẹ́ ká gbé fún ẹni tí ó ń ṣe àkóso gbogbo wa tá wà níbí báyìí, tó mọ ètò yẹn dáadáa. Ìwọ̀nba ìtawà. Àwọn màámi ló fẹ́ gbé body, àbẹ́ni gbé body ni. Ara yìí sì lè ẹ̀mí ṣàìsàn jọ. Ó yẹ dìde gbé body náà ìyá ọ̀gẹ̀. Ó ṣe wà ní. Àwọn àtàbẹ̀rẹ̀ ọdún yìí náà la máa lò ó jẹ́. Ẹgbẹ́ body. Egungun. Ẹ má worry. Lẹ́yìn bá ṣe dancing competition.
Bring it up. DJ, bring it up. All right. Ẹ̀yin mummy wa àti daddy wa, ní ọjọ́ ìní aláǹfààní láti.
Báwo ni jẹ́ àríwọ̀ ẹ̀ wọ́n á ní bó ṣe ń lọ fẹsẹ̀ kó ṣubú lulẹ̀ ó gbàbẹ̀ lọ. Ìyẹn ò ní jẹ́ tiwa. Ẹni tó ń ṣàyẹ̀wò déédéé kì í ṣe pé alára yín ò yá o, kó lè yé yín dáadáa mo ṣe gba máìkì lè sọ. Àyẹ̀wò tẹ́ fẹ́ ṣe ká lè fi mọ̀ tí nǹkan kan bá wà, àwọn ẹni tó wà bẹ́ẹ̀ yẹn wọ́n ń ṣe àwọn èèyàn bíi tiwa, dókítà ni wọ́n, kò dẹ̀ sẹ́ni tó fẹ́ gún lábẹ́rẹ́ kábàá lọ́lọ́ gbé sórí iṣan, wọ́n tún wá dá nǹkan míì lẹ̀. Wọ́n fẹ́ ṣe àyẹ̀wò fún yín ní nǹkan táwọn náà ṣe ni. Ẹ ti ń dàgbà, àbáyọ̀ gẹ̀rẹ́ sì pé ra yín ni. Ẹ̀yin sisi màmá báwo, ẹ jẹ́ lọ gbàgbé kẹ́ lóyún kẹ́.
Ẹ ṣeun. Alright. So ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ má gbàgbé láti fill àwọn fọ́ọ̀mù yẹn. Tẹ́ bá ti fill ẹ̀, òun ló máa lè dá yín lóhùn. Tẹ́ ẹ bá lè fill ẹ̀, ẹ ní sùúrù, wọ́n máa wá bá yín ṣe. Ẹ ní sùúrù, wọ́n máa bọ̀. Ṣé wọ́n ti ṣe é fún yín? Ok, wọ́n ti fill ẹ̀. Ok, ẹ ní sùúrù, máa sọ fún wọn sìn, àá bẹ̀rẹ̀ sí ní máa lọ síbẹ̀. Alright. All right. Let's go. Test. Àyẹ̀wò ara, hepatitis A and B àti HIV, àwọn ọlọ́mọ bá yín check ẹ̀. Ṣé ọ̀rọ̀ yé yín? Kò sí nǹkan tó wà bẹ́ẹ̀, kò ní nǹkan kan lára, wọ́n kàn check ẹ̀ ní wẹ́rẹ́. Ẹ̀rọ dẹ̀ ṣe tán, ẹ̀rọ dẹ̀ máa lọ. All right. So please. All right. Okay.
Inú mi dùn torí ìwòsàn ọ̀fẹ́, ìgbàlà ọ̀fẹ́, àwọn tí àwọn onínú dídùn ọlọ́rẹ tó wá ta wá lọ́rẹ lénìí. Inú mi dùn gan o, torí pé lóòótọ́ èmi ò tí ì ṣe tèmi o, àmọ́ púpọ̀ àwọn tó ti ṣe yẹn, àlàáfíà ó jọba nílùú ìlú yìí, torí gbogbo àwọn ọmọ kéékèèké tó ń fún lóògùn, àwọn àgbàlagbà tó ń yẹ̀ fúnpá, tó ń ṣe gbogbo ẹ̀yìn, àlàáfíà ni fún wa.
Kejì rẹ̀ láti mọ bí ó ṣe ẹdún jọ bí o, èjì rẹ̀ ní o, ẹdún jọ bí gángan, èjì rẹ̀ ní o, èjì rẹ̀ ń mójú àyíké o.
Káwọn kẹ́kì rẹ̀. Ẹ̀jẹ̀ ń lò ẹ̀jẹ̀ ń lò ẹ̀jẹ̀ ń lò ìjọ àdá mi.
I want to tell I want to tell I want to say.
Oya, line mẹ́ta ni kẹ́ ẹ tò sí. Line mẹ́ta.
Àgbàlagbà kan máa mú wọn dání, ẹni kọ́ ọmọbìnrin yẹn dúró kó wá dúró tì wọ́n. Ìyá bàbá, ẹ lọ jókòó. Ìyá bàbá, ẹ lọ jókòó. Ó dá ẹni tó mọ̀ ò bá sí rìn kó bọ́ sí ẹ tí ò bá lè pọ̀ sílẹ̀. Ẹ̀yin ẹ lọ, ẹ má tò wọ́n, ẹ má tò wọ́n, a máa ṣiṣẹ́ yẹn. Àtẹ̀yìn láti máa bẹ̀rẹ̀, láti máa bẹ̀rẹ̀.
Ẹ jọ ẹ jọ àtẹ̀yìn ẹ máa lọ sẹ́yìn. Ẹ lọ sẹ́yìn láti 2, 3, 4, 12, ọyá ẹ lọ sẹ́yìn, ọyá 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 jọba. Ẹ jọ bàbá bàbá ẹ bàbá ẹjọ ẹ bá lọ sẹ́yìn ẹjọ. Ẹni sùn àtọ̀yọ̀ sùn.
Ọmọ tẹgbẹ́ ọwọ́ ni ẹni tí ò bá gbọ́mọ lọ́wọ́ mi ò ní mu fún. Ọmọ mi ń sùn, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ẹni tó gbọ́mọ dání, ọmọ ọdún kan àbí èyí tí ò tí ì pọ́dún kan báyìí.
Àìsàn èèyàn ní ni malaria, sugar àti BP. Àti máa ń ṣe tẹ́tẹ̀ àti ń ṣe tipátipá bẹ́ẹ̀ ni. This is not the first time. Mo tún fún ọ̀pọ̀ ọ̀pọ̀ tó pé wọ́n gbìyànjú gan fún nǹkan tí wọ́n ṣe yìí, tí wọ́n ti ná ọ̀pọ̀ owó, wọ́n yẹ̀ ti nára. So àdúrà mi fún wọn wípé Ọlọ́run tó gbé wọn débi gíga, Ọlọ́run láti ṣe ju báyìí lọ.
Nǹkan tá à ń ṣe lọ́wọ́ yẹn, à ń yẹ ìfúnpá wọ wò ni. A fẹ́ mọ̀ bóyá ó lọ sókè, bóyá ó normal, àbò lọ sílẹ̀ jù. Tá bá ti ibi ìbàlá ti ń ṣàyẹ̀wò fún ọ, tá bá ti yẹ̀ wọ́n wò tán, tá bá wò bóyá ó lọlẹ̀ jù àbò lọ sókè jù, ibẹ̀ la ti máa lọ fún wọn lóògùn tó tọ́ láti fi correct ẹ̀.
Ibẹ̀ yẹn lẹ ti máa gbà, ibẹ̀ ẹ wọ́n ní fún yín bí o.
I'm here to give my own support as a friend and a sister, because nǹkan tó ń ṣe yìí kọ́ dáadáa ni, especially ní irú agbègbè báyìí tó jẹ́ pé kò sí hospital, kò sí clinic. Wọ́n ní ìdí irú medical assistant báyìí láti jẹ́ kó mọ̀. Ẹlòmíì ò mọ̀ bóyá òun ní high blood pressure, ẹlòmíì ò tiẹ̀ mọ̀ bóyá òun ní ìtọ̀ sugar, ẹlòmíì ò mọ̀ bóyá òun ní eye problem, ẹlòmíì ò mọ̀ status ẹ̀, as in HIV status ẹ̀. So nǹkan tó ń ṣe mí báyìí, nǹkan tó jẹ́ pé ó wà very important ni. So as ọ̀rẹ́, as a sister, mo wá láti wá fún ní support mi pẹ̀lú àwọn yòókù mi.
Mo wá bí lẹ́ni láti wá support ìkan lára àwọn colleague wa, Fúnmi Bank-Anthony. Ó ti ní organisation yẹn tipẹ́tipẹ́ tó yẹ pé ó máa ń lọ sí àwọn ibi tó yẹ pé àwọn less privileged places tó máa ń lọ, kó pín nǹkan, kó fún wọn scholarship, oúnjẹ and so on and so forth. So àwa wò pé nǹkan tó ń ṣe, good cause náà ni. At least tá a bá ráwọn èèyàn tó ń ṣe bẹ́ẹ̀ dáadáa, àwa náà ṣe wá láti wá support ẹ̀ morally, though a ti support ẹ̀ pẹ̀lú nǹkan táwa náà ní, but at least morally, physically, kọ́ dẹ̀ sára náà pé at least for her to have kó irú wa wá, so wọ́n lè mọ̀ pé it's a very good thing. Then mo bá yọ̀ pé ẹni tọ́lọ́run bá dá, tọ́lọ́run dá nídàá pé ó ní, ó dẹ̀ ń fáwọn tí ó ní nǹkan lára náà ṣe fún un, because ara oore tó nǹkan tí oore tó ní reward lọ́dọ̀ Ọlọ́run ní kéèyàn máa fún yàn, kó máa dùn ẹni tí ò ní nínú. So mo dẹ̀ pray fún pé lágbára Ọlọ́run, kìíní ìyá agbóró jù báyìí lọ, Ọlọ́run á jẹ́ kó lọ sókè jù báyìí lọ. Gbogbo tó fi máa máa ṣe dẹ̀nà àwọn náà tá a máa support ẹ̀, wọ́n tá a fi máa máa support ẹ̀, Ọlọ́run kó má fi wọ́n wà.
Ẹ máa yá lóògùn sọ ọ̀hún àpẹẹrẹ ọmọ ìkéré àgbàlagbà.
Ẹ lọ jókòó, ẹ lọ jókòó.
Orúkọ mi ni Fúnmi Adébánk Anthony. Orúkọ organisation yìí ni Rough Diamond Charity Organization. Náà mo kàn rí wípé àwọn islands kan wà ní Nigeria as a whole tó yẹ pé a lot of people wọn ò mọ̀ pé èrò pọ̀ níbẹ̀ láti ṣe àǹfààní fún wọn. So Rough Diamond Charity Organization, ó máa ń lọ sí orí àwọn òkè, orí island, orí mountain. A máa ń cross omi láti lọ bá àwọn èèyàn, láti lọ ṣe àǹfààní fún wọn. A ti bẹ̀rẹ̀ láti 2014. Ah, bẹ́yìn náà ṣe rí bíbá ilé ni, we have over 2,000 people. Àwọn ò tiẹ̀ mọ̀ pé èrò báyìí pọ̀ ní Àgbọ̀yí Kétu. Ìgbà tá a dé bíbá yìí la rí pé èrò pọ̀ ní Àgbọ̀yí Odò. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èèyàn kan ló ń gbé ní other side ojú omi, ó wá sọ fún mi nípa bíbá yìí. Èmi gan ò mọ̀ pé ìlú bíbá yìí wà rárá rárá ní Alápẹ̀rẹ̀. Ìgbà tó mú mi dé bíbá yìí ni mo pinnu pé bíbá yìí ni màá ti wá ṣe program mi. Actually, I think charity and giving, I think is inborn. It's inborn. You understand? I don't think there's anything that actually motivates me. I just think that I'm a giving person. I just think that that is my natural behavior. It doesn't have anything to do with politics. Ibikíbi tá ẹ̀dá máa dé láyé ẹ̀, ẹ̀dá máa débẹ̀. Mo ṣe omi ò ṣe, tọ́lọ́run bá fẹ́ gbé mi sípò, Ọlọ́run máa gbé mi, Ọlọ́run ló ń pín. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa gbé mi débẹ̀ nípasẹ̀ nǹkan tí mo bá ń ṣe. Ẹ ní agbára títóbi ti Ọlọ́run, Ọlọ́run á túbọ̀ máa ràn wá lọ́wọ́. Àgbọ̀yí Kétu tá wà yìí, á tún máa padà wá, á máa gbáradì gidi gan, á máa wá bí tó pa ti rí wípé àwọn èrò pọ̀. We have over 2,000 people here. A sì máa padà wá láti wá dá wọn ní ọlá. A ṣe eye screening, a dẹ̀ fún wọn ní glasses. Àwọn tí glasses ò tọ́ sí, a fún wọn ní eye drop, a fún wọn ní medication. A ṣe typhoid, a ṣe malaria, a fún wọn ní oògùn. A ṣe arthritis, ìyẹn àwọn orúnkún fún àwọn àgbàlagbà, a fún wọn lóògùn. A ṣe ìtọ̀ ṣúgà tó ń pè ní diabetics, a fún wọn ní oògùn. A ṣe hepatitis B, a ṣe HIV and AIDS àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìgbà tí mo rí ọmọ yìí bó ṣe ń jó, mo rí pé ó ní passion fún gbogbo nǹkan tí ó bá dáwọ́lé. Láàárín gbogbo èrò, ọmọ yìí jáde, ó dẹ̀ jó, ó dẹ̀ jó dáadáa. Mo dẹ̀ rí wípé ijó kọ́ ni gbogbo nǹkan, ó sì lè ní future ní Rough Diamond Charity Organization ṣe wò ó pé a máa ràn án lọ́wọ́. Ọlọ́run ọba dẹ̀ fún wa ṣe. Kí la rí gbọ́? Kò síbi tí ẹ̀ kì í dé. Ẹ wá sórí omi, ẹ lọ sórí òfurufú, ẹ lọ sí school, ẹ lọ sí hospital, iléeṣẹ́ yín ò ní jóná. Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́ ló máa máa yọrí sí rere. Ẹ̀yin náà ẹ̀ ní jẹ́ under privilege. Kò sí ẹni tọ́lọ́run ò lè gbé sípò under privilege, kò gbá ní ìṣẹ́jú kan. Àwa náà tá à ń fi nǹkan tọrọ, Ọlọ́run jẹ́ ká dùbúlẹ̀ àìsàn tó pé wọ́n máa kí wọ́n máa fi nǹkan tọrọ wá lọ́rẹ. Gbogbo nǹkan tá a ṣe, tá a bá dáwọ́ lé, ó máa yọrí sí rere. Ẹ ṣé o.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.